Aláròye máa wí o.
Adájọ́ ti ní kí Abọ́dúndé, ọmọ Nàìjíríà tó pàyàwó ẹ̀ nílùú òyìnbó, máa lọ sẹ́wọ̀n gbére. Adájọ́ Martin Levitt ti ilé-ẹjọ́ Ipswich Crown Court lórílẹ̀‐èdè United Kingdom ti pàṣẹ pé kí wọ́n ju Ọ̀gbẹ́ni Olúbùnmi Abọ́dúndé, ọkùnrin ẹni ọdún 48 tó jẹ́ ọmọ ilẹ̀ Nàìjíríà tó fi pákó ìṣeré àwọn ọmọ wọn skateboard fọ́ ìyàwó ẹ̀ lórí láìmọye ìgbà tíyẹn fi kú, lọ sẹ́wọ̀n gbére. Lọ́jọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún yìí ni adájọ́ pàṣẹ pé kí Abọ́dúndé lọ́ọ́ fẹ̀wọ̀n jura nítorí ìyàwó ẹ̀ tó pa ní ìpa ìkà nínú oṣù kọkànlá ọdún tó kọjá nílé wọn tó wà lágbègbè Suffolk lórílẹ̀‐èdè UK. Adájọ́ ní òdodo ọ̀rọ̀ tó wà níbẹ̀ ni pé ó fúnyàwó ẹ̀ lọ́rùn, lẹ́yìn náà ló lù ú tó sì tún tẹ̀ ẹ́ mọ́lẹ̀ títí tí ẹ̀mí fi bọ́ lára ẹ̀ pẹ̀lú pákó ìṣeré ọ̀kan nínú àwọn ọmọ yín tí ó fi ba gbogbo agbárí ẹ̀ jẹ́. Adájọ́ yìí ṣàpèjúwe irú ikú tó fi pa ìyàwó ẹ̀ bí èyí tó lágbára, tó ní ìwà ìkà àti ìpa ọ̀dájú nínú. Ó ní àpapọ̀ lára obìnrin náà débi pé akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó tó ṣàyẹ̀wò irú ikú tó pa á kò lè sọ iye ọ̀nà tí ẹ̀ṣẹ́ àti ohun yòówù tó fi nà án ti bà á, èyí tó mú kí àbájáde èsì àyẹ̀wò fìdí ẹ̀ múlẹ̀ pé nǹkan tó ṣe ọpọlọ obìnrin náà kì í ṣe kékeré. Adájọ́ Lẹ́fẹ̀t fi kún ọ̀rọ̀ ẹ̀ pé kí àwọn àjọ tó ń ṣàgbéyẹ̀wò ètò ìdájọ́ tó lè dá sí ọ̀rọ̀ ọ̀daràn yìí, ó gbọ́dọ̀ lò ó kéré tán ọdún 17 nínú ẹ̀wọ̀n gbére tí wọ́n bù fún un. Bó tilẹ̀ jẹ́ pé agbẹjọ́rò ọ̀daràn Nneka Akudolu sọ pé oògùn tí oníbàárà òun ń lò nígbà náà ló jẹ́ kó máa hùwà bákan bákan, àti pé kò hùwà ọ̀daràn tí yóò gbé déwájú adájọ́ rí, ìbínú òjijì ló mú gbẹ̀mí ìyàwó ẹ̀. Ó ṣàlàyé síwájú sí pé ènìyàn àtàtà àti ẹni àpọ́nlé ni oníbàárà òun nílẹ̀ Nàìjíríà kí wọ́n tó délùú òyìnbó, nítorí ó ti fìgbà kan ṣe alága káńsù agbègbè rẹ̀ rí, bẹ́ẹ̀ ni wọ́n tún fi orúkọ àdúgbò kan sọrí ẹ̀. Àmọ́ o, adájọ́ kò gba gbogbo àlàyé yìí wọlé. Agbèfọ́ba ní kóòtù Stephen Spence ní ohun tí wọ́n ló máa ń fa ìjà láàrin olóògbé Táíwò Abọ́dúndé àti ọkọ ẹ̀ kó tó kúkú lù ú pa ní ọ̀rọ̀ bùkátà nínú ilé àti ìnáwó. Bákan náà ni wọ́n ní ọkùnrin yìí máa ń jowú ìyàwó ẹ̀, bẹ́ẹ̀ ló máa ń fi ẹ̀sùn àgbèrè ṣíṣe kàn án. Nǹkan míì tí wọ́n tún ní ó ṣeéṣe kó fa ìkanra àti ìjà ìgbà gbogbo yìí ni bí ọkùnrin tó jẹ́ onímọ̀ ẹ̀rọ, ìyẹn ẹnjìníà yìí, kò ṣe rí iṣẹ́ gidi ṣe nígbà tí wọ́n délùú òyìnbó lóṣù kẹwàá ọdún 2022. Iṣẹ́ ọlọ́dẹ ni wọ́n ló ń ṣe nílé ìtajà ńlá kan nígbà tíyàwó ẹ̀ ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àwọn tó ń tọ́jú àgbàlagbà àtàwọn tí kò dápé ní Cambridge. Ìjà tó wáyé láàrin àwọn méjèèjì ṣáájú ọjọ́ tó lu ìyàwó ẹ̀ pa ló mú kí iléeṣẹ́ ọlọ́pàá agbègbè náà kìlọ̀ fún un pé kó yàgò fún ìyàwó ẹ̀ kó sì tún kúrò nílé wọn náà. Àmọ́ níṣe ni ọkùnrin yìí tún darí sílé tí òfin tó de bẹ́ẹ̀lì tí wọ́n fún un ní kó yàgò fún, pẹ̀lú àwíjàre pé fóònù òun lòun wá mú lẹ́yìn tóun darí dé láti ibi iṣẹ́. Àlàyé ohun tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ tí ìjà náà wáyé àti ibi tí nǹkan dé dúró ni àwọn ọlọ́pàá méjì kan bá wá sí ọ̀dọ̀ ìyàwó nígbà tí wọ́n ń gbọ́ gbàgbàgbà látinú ilé. Àwọn agbófinró náà tí wọ́n débẹ̀ láti aago 9 àárọ̀ kọjá 20 ìṣẹ́jú kò ríbi gba àṣẹ láti jálẹ̀kùn wọlé lọ́wọ́ ọ̀gá wọn títí di aago 10 kù ìṣẹ́jú 15. Nígbà táwọn ọlọ́pàá yóò padà ríbi wọlé lẹ́yìn ìṣẹ́jú 25, ilẹ̀ ni wọ́n bá òkú obìnrin ẹni ọdún 41 náà pẹ̀lú agbárí ẹ̀ tó ti jìn wọlé àti ẹ̀jẹ̀ bàlàbàlà nínú ilé wọn. Àwọn ọlọ́pàá yìí ní dájúdájú gbàgbàgbà bí ìgbà 40 sí 50 tí àwọn ń gbọ́ lásìkò tí wọn kò tí ì ríbi wọlé yìí kì í ṣe nǹkan méjì ju bí Abọ́dúndé ṣe ń lu ìyàwó ẹ̀ tó sì tún tẹ̀ ẹ́ mọ́lẹ̀ báṣubàṣu lọ. Láti lè rí àrídájú ohun tó ń ṣẹlẹ̀, ilé ìwòsàn ni wọ́n kọ́kọ́ mú ọkùnrin náà lọ lẹ́yìn tí wọ́n fi páńpẹ́ òfin gbé e láti lè ṣe àyẹ̀wò ọpọlọ fún un. Gbogbo ẹkún tí ọkùnrin yìí ń sun nínú kóló ìgbẹ́jọ́ tí wọ́n jù ú sí ní kóòtù àti àwíjàre pé oògùn tóun ń lò ló jẹ́ kóun bínú pa ìyàwó òun ní kò tẹ̀wọ̀n níwájú adájọ́. Ẹ̀wọ̀n gbére ni wọ́n jù ú sí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.